Ọwọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ó mà ti tẹ ọ̀kan lára àwọn ọmọ ọ̀dọ̀, pàápàá ẹni tó ń dáná fún gómìnà àná ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Akínwùmí Àǹbọ̀dé, tí orúkọ ẹ̀ ń jẹ́ Victor Àbáyọ̀mí, lẹ́yìn tó jí òbítíbitì owó àti dúkìá Àǹbọ̀dé ní ilé ẹ̀ tó wà ní agbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó tó jí sá lọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Victor Àbáyọ̀mí ó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́, ìyẹn àwọn ọmọ ọ̀dọ̀ nílé gómìnà Àǹbọ̀dé tó ṣe gómìnà ìpínlẹ̀ Èkó láàrin ọdún 2015 sí ọdún 2019. A gbọ́ pé láìpẹ́ yìí ìní Victor Àbáyọ̀mí ń ló lo àǹfààní orí ọ̀fẹ́ tó ní láti máa ṣiṣẹ́ àti láti máa wọ gbogbo ibi tó bá wù nú ilé Àǹbọ̀dé, tí ó sì lọ jí àwọn òbítíbitì owó àti àwọn dúkìá olówó iyebíye kan ó jí kó. Bí Victor Àbáyọ̀mí ṣe ṣiṣẹ́ bíi níṣẹ́ ló máa ná pápá bora tó fẹsẹ̀ fẹ́, èyí pé ó sá kúrò ní ilé Àǹbọ̀dé tí wọn kò sì rí i mọ́. Látìgbà náà ìní Àǹbọ̀dé inú mà ti ń wá Victor Àbáyọ̀mí tí wọn kò sì rí i, ṣùgbọ́n tó gbé iṣẹ́ fún àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, ìyún àwọn SSS tó wà lẹ́yìn ẹ̀ tó ń ṣọ́, tó gbé kán lo gbogbo agbára wọn o àti ìwádìí wọn láti fi bóun mú Victor jáde. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀sẹ̀ tó kọjá yìí, ìyún ọjọ́ 7 oṣù kẹta, ìní ọwọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ máa tẹ Victor Àbáyọ̀mí níbi tó sá lọ, tó sì jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀ṣun ìní ọmọkùnrin náà ń lọ sá lọ níbi tí ọwọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó ti tẹ̀ ẹ́. Ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí, ìyẹn ọjọ́ Monday, ọjọ́ 11 oṣù kẹta, ìní Victor Àbáyọ̀mí ló fojú ba ilé ẹjọ́ májísrèètì Yaba ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ wípé onídàájọ́ Peter Nwakali tí yóò gbọ́ ẹjọ́ náà ó sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 8 oṣù kẹrin tá a wà yìí, ṣùgbọ́n tó pa á láṣẹ o wípé kò sí ààyè bẹ́ẹ̀lì fún Victor Àbáyọ̀mí o, níṣẹ́ ni kí wọ́n lọ́ọ́ fi pamọ́ sí inú ọgbà ẹ̀wọ̀n títí di ìgbà tí àwọn yóò bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ẹ̀ ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí.